Ọjọ́ ikú. Àṣé ọjọ́ kan ń bọ̀ tá ó sùn tá ò ní jí mọ́. Ọjọ́ òkú ọmọnìyàn tó ronú lé lórí. Ọjọ́ tójú akọ rírí, etí akọ gbígbọ́, ẹnu akọ sísọ. Ọjọ́ tápá ò ní ṣe é gbé mọ́, ọjọ́ tẹ́sẹ̀ ò ní rìnnà. Ọjọ́ ikú ni mo fi ń kọrin, ọjọ́ mi mà kọ́. Ọjọ́ tí ó padà wá kàn mí àti wọ́. Ọjọ́ tí ó kan baálé, tí ó kan kọrin fọ́ba. Ọjọ́ tí ó kan rẹ ìlú, tí ó kan gómìnà nígbẹ̀yìn. Ọjọ́ tí ó kan lówó, tí ó sì kan lòsì ìlú. Ọjọ́ tí ó kan jòyè, tí ó sì padà kan ba. Ọjọ́ tí ó kan rú, tí ó kan mọ́. Ọjọ́ tí ó kan ni tí kíni. Ọjọ́ tí ó kan ni à ń kì. Ọjọ́ àbíni ọjọ́ ni. Ọjọ́ ẹni ṣègbéyàwó ọjọ́ ńlá ló jẹ́. Ọjọ́ ẹni sínlé, ọjọ́ ẹni ra mọ́tò sírònà, ọjọ́ oríire ni. Ṣùgbọ́n ọjọ́ kan pàtàkì tó yẹ ká máa rántí lọ́jọ́ tí wọ́n máa gbé ní gbìn bí èbò. Ọjọ́ tí wọ́n á pe ní téèyàn ò ní lè jẹ́ mọ́. Ọjọ́ tí wọ́n á bi ní téèyàn ò sì ní lè sọ. Ọjọ́ tí wọ́n á sọ pé lágbájá ọmọ lágbájá ti dágbére fáyé pó digbóṣe. Ọjọ́ tí wọ́n á faṣọ funfun wé èèyàn sílẹ̀ tí ó sì ní í ṣe é bọ́ mọ́. Ọjọ́ tí wọ́n á gbé ní sínú yàrá ìgbẹ̀yìn. Ọjọ́ tó ṣe pé gbogbo orúkọ tí wọ́n ń pè yàn láyé á sì wá kùtà pátápátá. Àyìnlá ò ní ṣe é pè mọ́, Àdìgún ò sì ní ṣe é bù fún èèyàn gan-an. Òkú dà, ẹ gbókú, ẹ wẹ̀kú, ẹ sìnkú, àṣé òkú lorúkọ ẹni àjẹ́kẹ́yìn. Ọjọ́ ikú ni mo rántí láyà mi làkà bí ìgànná tó fẹ́ wó. Mo pé tó tó Ọlọ́run ọba ìyanu, ọba tó dá ikú tí ò ní kú ní ńlá ọlá, ọba tí ò ní pinlẹ̀. Ọjọ́ tí ó kan lámilámi tómi ó sinmi. Ọjọ́ tí ó kin abẹ̀gèrè tí ó sinmi sẹ́dòsẹ́dò. Ọjọ́ tí ó kẹrin tẹ́rin ńlá ó sì lulẹ̀ nígbó. Ọjọ́ tí ó kan kìnìún tí gbogbo gàlégàlé ó sì gbà sinmi. Ọjọ́ tí mò ń wí iyèméjì kọ́. Ọjọ́ tí ó kun lórí tí ó kan mẹ̀kúnnù. Ọjọ́ tí ó kan gbọ́migbọ́mi tí ò ní lè wọlé ẹja níbú. Ọjọ́ tí ó kan pàjùbà tí ó sì nílẹ̀ dálé àparò mọ́. Ọjọ́ tí ó kan mọ́tómọ́tó tí gbogbo mọ́tómọ́tó sì wá gbòmìnira. Ọjọ́ tí ó kan ọmọ Yorùbá wá kan Fúlàní, bó bá kọ ọmọ Haúsá á kan gbogbo elédè náà. Àwẹ̀ olówó ayé fẹ̀sọ̀ lògbà kàn rántí ọjọ́ ikú, ọlọ́lá ayé ṣe pẹ̀lẹ́ kàn rántí ọjọ́ tí ó kù wọ́n nìkan ṣoṣo. Ọjọ́ tẹ́ni tó fi sáyé àsúnlé tí wọ́n á tẹ́ ọ síta ní gbangba. Wọ́n á níta ló kù níta, wọ́n á ní kọ̀sẹ́lòmíì mọ́, ṣe bí ayé la bọ́lá, ayé la ó fi ilẹ̀ nígbẹ̀yìn. Abu Muhammad mo sọ yìí ná, ọmọdé wọn ò fèyí ṣe lọ, ọmọ Àtàndá mo fẹ́ tilẹ̀kùn ètè títí ọjọ́ míì. A kì í ṣe é mọ̀ bí wọ́n bá bi í léèrè wípé ta ní ń kọrin ewì látẹ̀ẹ̀kan, ẹ sọ fún wọn pálágbẹ̀dẹ ọ̀rọ̀ ni, alágbẹ̀dẹ ànàgó, ọmọ ajírọ̀gbó lóhùn dúdùn.